Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi ibùjókòó sí ìlú Ìbàdàn, ìyẹn ìlú tó tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá, ó mà ti rọ kábíyèsí Onífìdítì ti ìlú Fìdítì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Oyèlẹ́yẹ Sakirudeen. Wọ́n mà ti rọ kábíyèsí lóyè o. Wọ́n ní kí kábíyèsí lọ gbé adé sílẹ̀, kí kábíyèsí sì kúrò ní ààfin ní kíákíá. Ẹ rántí pé lọ́jọ́ 18 oṣù kẹwàá ọdún 2021, ìyẹn the 18th of October 2021, ní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló gbé ọ̀pá àṣẹ fún ọba Oyèlẹ́yẹ Sakirudeen tó sọ di ọba ìlú Fìdítì tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí ọ̀nà ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n níṣe mà ní àwọn méjì kan ni wọ́n máa pẹjọ́ tí wọ́n ní bí wọ́n ṣe yan ọba Oyèlẹ́yẹ kò bá òfin mu àti àṣà ìlú mu. Àwọn méjì tí wọ́n pẹjọ́ sí ilé ẹjọ́ ní ọ̀gbẹ́ni Samuel Ògúnkúnlé àti ọ̀gbẹ́ni Báyọ̀ Oyèwálé. Wọ́n ní kí ilé ẹjọ́ kó bá wọn yọ ọba Oyèlẹ́yẹ Sakirudeen kúrò lóyè, tí wọ́n sì ní ọ̀nà ẹ̀bùrú àti ọ̀nà tí ò bófin mu ni gómìnà Ṣèyí Mákindé àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi rán kábíyèsí sórí àpèrè àwọn baba ńlẹ̀. Nígbà tó wá ń gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹjọ́ yìí, onídàájọ́ KB Ọláwọyìn tó dá ẹjọ́ náà, ó máa rọ kábíyèsí lóyè o. Ó ní kí kábíyèsí lọ gbé adé sílẹ̀, kí kábíyèsí sì fi ààfin sílẹ̀ ní kíákíá. Onídàájọ́ KB Ọláwọyìn ní gbogbo àwọn àwíjàre tí àwọn tó pẹjọ́ náà yan ọ̀gbẹ́ni Samuel Ògúnkúnlé àti ọ̀gbẹ́ni Báyọ̀ Oyèwálé tí wọ́n sọ níwájú ilé ẹjọ́, ó ní gbogbo ẹ̀ ló fẹsẹ̀ múlẹ̀, tó sì ní gbogbo ẹjọ́ yòókù tó kù àwọn yóò túbọ̀ máa gbọ́ lọ́jọ́ 22 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ìyẹn the 22nd of May 2024. Ní báyìí, ilé ẹjọ́ tó ti rọ ọba ilẹ̀ Yorùbá kan lóyè o, ọba Oyèlẹ́yẹ Sakirudeen Onífìdítì ti ìlú Fìdítì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun sì ní ẹni náà tọ́rọ̀ náà tó sì ti di nǹkan ńlá láàrin àwọn ọmọ Yorùbá, èyí tí wọ́n ń gbà bí ẹni gba igbá ọtí láàrin ara wọn.